Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dókítà yẹn ni àwọn ọlọ́pàá lọ́n refer fún àyẹ̀wò lórí àwọn láti ṣe ìwádìí kúnkún nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 7 sẹ́yìn, nípa pé tọ́mọ yẹn ní pé wọ́n fi pé Ìjẹ̀ṣà fi kí ó fi kí ìjà ó fi kọ́kọ́rọ́ já ìdí òun, then àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún yìí ní 2021. So wọ́n dẹ̀ ṣe ìwádìí, wọ́n ṣe àwọn ìwádìí nínú bí ní ti àyẹ̀wò àwọn tí doctor so lórí iṣẹ́ ọlọ́dẹ, wọ́n ṣe àyẹ̀wò lórí ojú ara ọmọ yẹn àti àwọn àyẹ̀wò tó yẹ kán ṣe, àwọn kan tó ń gbé ṣe.
Bó ṣe wá ń lọ yìí sà, bó ṣe wá ń lọ yìí sà, ṣó tiẹ̀ tẹ́ yín lọ́rùn bí ó ṣe ń tẹ̀síwájú báyìí?
Ẹ tẹ́ wa lọ́rùn.
Kí wàá ní ìrètí sà?
Ìrètí wa ni pé Ọlọ́run á gbà fún wa délẹ̀.
Sir, can you help us in English?
Okay, well, the proceeding of today, the prosecution brought their next witness, a medical doctor, one Dr. Aneka, who was to whom the police referred the child for medical or clinical examination of her private part, based on the allegation or story of the complainant that the girl was defiled with a key 7 years ago. So her private part had to be examined or was examined by the medical or doctors. There were a team of medical doctors that carried out the examination, and they made out their findings and conclusion. So it was the findings and the conclusion that formed basis of their report, which now formed an exhibit before the court. So, I mean, I expected we cross-examined her, and that was all.
Okay, so what's the conclusion of today's meeting? The conclusion, yes. What's the conclusion of today's meeting?
No, there can't be conclusion yet. The proceeding was that at least the witness was examined in chief. She tendered a report and we cross-examined her. So there can't be any conclusion yet.
What are your expectations for the next sitting?
For the next sitting? No, the next sitting, Three more witnesses.
Three more witnesses.
I believe the three witnesses will be the police that investigated the matter, at Sabo police station where the matter was first reported, and later to Panti. So I believe those are the officers that are coming to give evidence at the next adjourned date. Beg your pardon? No, there can't be conclusion yet. The conclusion will be the judgment. The finality of the case will be the judgment, which will be determined by the court on the presentation of. I'm Prince Kayode Olabiran.
Well, with the summary of everything, a witness was brought in and she gave her own opinion, and everybody heard, and the judge too is looking in, and the lawyers too, and the other counsels too are looking in. So we hope and we believe that they're going to look thoroughly and truly to all that was given and what was said in the court and give an adequate submission of it.
So, from today's judgment, what do you think will be the outcome? I mean, what do you think will be the conclusion?
I am not the judge, and there's no judgment yet. There was just a session in the court, and the judge has listened The other counsels in the court too has listened to what the person had to say, and I'm sure there's going to be a thorough look into it. Like I said earlier, there's going to be a thorough look into it, and I believe the judge will give a right counsel and a right submission to our view.
Ní Yorùbá, ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Omidan Ẹwàtómilọ́lá Ayẹni.
Ṣé ẹ lè sọ fún wa bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà?
Àbúrò Bàbá Ìjẹ̀ṣà ni mo jẹ́.
Ẹ sọ fún wa lérèfé ohun tó ṣẹlẹ̀ ní ẹjọ́ lẹ́nu.
Ah, pẹ̀lú gbogbo atótónu àti ẹlẹ́rìí tó jáde, ìyẹn dókítà tí wọ́n wá lórí nǹkan tí wọ́n ṣe, àwọn àyẹ̀wò tí wọ́n ṣe lára ọmọ tí à ń sọ yìí, wọ́n ti mú àbá titi wọn àti nǹkan tí ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n lò tó tọ́ka sí, wọ́n ti ṣe ipa titi wọn. So ipa tó kù ni pé kí adájọ́ kí wọ́n wo ẹjọ́ náà pẹ̀lú òye ọgbọ́n tí wọ́n ti fi ń to ètò náà bọ̀ àbí ọ̀rọ̀ náà bọ̀ láti ìbẹ̀rẹ̀, kí wọ́n fi tòótọ́ ní àkótán.
Ní ìgbẹ̀yìn gbẹ́yìn, kí ni ìrètí yín lórí ẹjọ́ yìí?
Ìrètí wa lọ́dọ̀ Ọlọ́run ni pé kí Ọlọ́run kó ṣẹ́gun fún wa, kí Ọlọ́run dẹ̀ bá wa paná ogun, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. So èmi dẹ̀ gbàgbọ́ pé adájọ́ á ṣe ẹ̀tọ́ wọn bó ṣe yẹ àti bó ṣe yẹ. So mọ̀ ń gbọ́ mọ̀ ń gbọ́ náà kó mọ̀ pé mọ̀ ń sọ mọ̀ ń sọ náà mọ̀ pé ibi tí mọ̀ ń sọ mọ̀ ń sọ ti wà náà ni mọ̀ ń gbọ́ mọ̀ ń gbọ́ ti wà. So wèrè kọ́ ló tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dá. So èmi náà mọ̀ pé adájọ́ tí ó wà ní orí ọ̀rọ̀ yìí, àwọn náà jẹ́ ọlọ́gbọ́n, torí kíyàn tó lè jẹ́ adájọ́, ọlọ́gbọ́n ènìyàn ni. Wọ́n dẹ̀ mọ ibi tí ó tọ́ àti ibi tó yẹ. So mo nígbàgbọ́ pé wọ́n á fi ọgbọ́n àti ìmọ̀ wọ́n á fi tó, Ọlọ́run á dẹ̀ fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n á fi tó ọ̀rọ̀ náà. Wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 5 oṣù kọkànlá àti ọjọ́ 12 oṣù kọkànlá. That is 5 and 12. Ẹ ṣé o.
Ó ti jáde ká ní.
Sorry, sorry, sorry.
Káyidé ni ọ̀wọ́.
Àwọn social kìíní ò ní kọ́ mọ̀ pé Ọ̀túnba Ọ̀túnba Ọ̀túnba
Ní ẹ̀ ń sọ̀rọ̀ ìwé ẹ̀ńtẹ́jọ jẹ́ kí kò sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀, kí ni ká ṣe báyìí? Is that how you do the others?
One send the
Èèyàn kan tó wà Germany kìíní kan tó gbéra yín.
Mo wá bá mi wo Kazeem, má jẹ́ ṣubú Kazeem.
Ẹ dá yọ̀ mọ̀.
Kazeem ilé.
Kazeem àjọ wà ní Lẹ́kí lánàá.
Ọ̀gá sẹ́yìn. I've told you, no comment for now.
Ó dá pé a bá bọ̀ lẹ́nu ilé ẹjọ́ lẹ́nu. Kí ni wọ́n sọ? Kí lẹ bá bọ̀?
Are you satisfied with the judgment?
We thank when it is signed, when it is signed, just wait for the time. I don't want to say anything here.
Okay, sir.
You sure?
Fáìlì mi gan wà ní court. Step out. All right.
Kí wọ́n sọ ilé ẹjọ́ lẹ́nu? Ìgbà náà gbẹjọ́ síwájú.
11 and 12 and 5th, 5 and 12 next month.
Ìgbẹ́jọ́.
Oṣù tó ń bọ̀, ọjọ́ 5 àti ọjọ́ 12.
Ọjọ́ wo ni ìgbẹ́jọ́ tó máa wáyé sà?
5 and 12.
5 and 12, ọjọ́ 5 àti ọjọ́ 12 oṣù kẹrò.
Oṣù kọkànlá.
Oṣù tó ń bọ̀, November.
Ẹlẹ́màtì, kí ni ẹni bá àwọn èèyàn sọ nílé nípa bó ṣe lọ lẹ́nìí?
For now, we have to, ẹ jẹ́ ká fi everything sílẹ̀ for now. Ẹ jẹ́ ká fi everything sílẹ̀. 5, 12, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, 5, 12.
Bàbá Ìjẹ̀ṣà, kí ló sáwọn olólùfẹ́ yín?
Wọ́n ṣe ọkọ̀ àdúró tì. I love everybody home. Thank you.
Òun náà lè ti gbọ́ lẹ́nu bàbá Ìjẹ̀ṣà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.